Ó wá di bójúbójú o, olóhùn mọ̀ wọ́n kú oríire Olúmúyìwá mi, ọmọ ogun lànà Ìṣọ̀lá Adé, ọkọ lọ́hùn tó yìn, ọmọ bíbí ọmọ rògà, Olúmúyìwá ọmọ ogun lànà, bàbá Daniel o. Happy birthday to you. Ẹ̀mí yẹn ṣe púpọ̀ púpọ̀ ní láyé yìí, inú ọlá àtàlàfíà ara o. Olúmúyìwá ọkọ lọ́hùn tóyìn, ọkọ lọ́hùn tóyìn, ọmọ tọmọ roga, ó gbára mọ́ ikí ẹ o, ó gbára mọ́ ikí ẹ. Túndé Sẹlẹ̀sì ní kí ẹ, Túndé Sẹlẹ̀sì ní kí ẹ. Jagunmọ́lú ṣe wo òun náà ní kí ẹ o. Ọlámilékan Akíyẹmí, ẹgbọ́n kan máa dìní mi, òun náà ní kí ẹ. Ẹ̀gbọ́n ti Dòwú, Ìdòwú ní Canada, èèyàn ti Gbẹ̀ngà Gbẹ̀ngà o, Gbẹ̀ngà ọmọ Fádàrẹ o, ó ní kí n kí ẹ o, ó ní kí n kí ẹ, ó lọ kú oríire ọjọ́ bí ó lẹ́mi àṣepù pọ̀ ẹ. Ẹni tó gún Yẹmí, ẹni tó gún Yẹmí ní London, òun náà ní kí ẹ. Malomalo ní kí ẹ o, aláṣẹ ló lá, aláṣẹ ló lá restaurant, òun náà ní kí ẹ. Ló lá restaurant ìlú London, wọ́kọ̀ ti lẹ́ra tó àwọn tèmi ọ̀la mi tó kàn mí. Èèyàn ti Túndé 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 ọmọlóyèdé ní London, ogun ọ̀nà ní kí ẹ o, mú ìwà ọmọ ògùn lánàá. Congratulations, kò kí ẹ sílé sílé. Ìgbà ọdún ọdún kan ní fún ẹ, mú ìwà ọmọ ogun lánàá. Ọkọ lọ́hùn tó yìí mi, ọmọ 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 roga o, àwọn tèmi ọmọ ló fọ lárí mi ó ṣeun ṣeun. Túndé Túndé ọmọ tógun lẹ́nu, àwọn tèmi ẹlẹ́mìí sùn kan mi ò gbọ́ àtọ́ ẹ, ó gbọ́ àtọ́ ẹ o, ó gbọ́ àtọ́ ẹ, òní kú léwe o. Àwọn tèmi ẹlẹ́mìí sùn kan mi, Túndé Túndé tèmi ni. Ilẹ̀kùn ayọ̀ ẹ ti ṣí. Lọ́run ti ṣílẹ̀kùn oore. Ẹ̀mí mímọ́ làlá ṣe pé iṣẹ́ ó kó ìkó lọ padà. Túndé Túndé ọmọ tó kún lánàá. Ta ló pè é rí ẹ o? Àwa ò pè é rí ẹ bọ̀bọ̀ Túndé. Wíwá wíwá, ta ló pè é rí ẹ o? Àwa ò pè é rí ẹ wíwá. Alárò ní ìraṣọ kó má ṣàṣọ òun. Olúwa bá fẹ́ kó má nílẹ̀ mú wíwá o. Ọmọ lọ́jọ́ bí oró bá yìí dé wíwá, oró bá yìí dé kànga o. Wọ́n máa wù ọ́ tá a mọ̀ o. Kókèrè wálé o, kókèrè wálé o. Gbégbé gbẹ́sọ́kọ wà kéré kó bọ̀ wálé lágbára Elédùmarè, lágbára Ọlọ́run ọba. Bàbá Daniel Olúwa mú ìwà ọmọ ogun lànà, ọmọ ogun lànà mi mú ìwà, mú ìwà. Ó yá ṣe kíní ẹ̀ fún mi o, ọlọ́jọ́ mi. Ó yá ṣe kíní ẹ̀ fún mi, ọmọ ọlọ́jọ́ mi. Ṣe kíní ẹ̀ fún mi, ọmọ ọlọ́jọ́ mi. Wò kọ́ transfer, ó yá ṣe kíní ẹ̀ fún mi, ọmọ ọlọ́jọ́ mi. Mú ìwà ọmọ tó fún lánàá, ọmọ ọlọ́jọ́ bí. Lọ́jọ́ tẹ́rọ burúkú máa sọ sí ẹ lọ́kàn, wíwá ẹ̀mí Ọlọ́run ló máa fi lè jáde. Lọ́jọ́ tó rò burúkú máa sọ sí ẹ lọ́kàn, ẹ̀mí Ọlọ́run ló máa fi lè jáde. Láti dábọ̀ èṣù ó di dandan kó ṣàdúrà mú ìwá. Psalm 27, ẹ jẹ́ ká kà á sí iwájú. Mú ìwá ẹni tẹrẹ èjì tẹrẹ ẹni tẹrẹ èjì tẹrẹ sísẹ́ńtẹ̀lẹ̀ sálórẹ̀ wù ọ̀tọ̀ ó ṣètò rẹ̀ Ọlọ́run. Mo ìwà ọmọ tòkun lẹ́nu bàbá Daniel ọkọ̀ lọ́hùn tó yìí ṣọ́gbọ́n mi ò ṣe forin tèmi sọ. Bẹ́ẹ̀ mo ìwà ẹni la ọmú ọ̀la la ọmú o. Ọkọ̀ lọ́hùn tó yìí ẹni la ọmú ọ̀la la ọmú o. Kíbọ̀ mo ìwà ẹnu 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 Ẹsẹ̀ fi pé kúrò ojú ọ̀nà ìwọ ló jayé pẹ́. Wíwá odò tí gbó nídọ̀tí lọ. Wá tán ẹni bá wù kó jẹ́ sọ́dà kó má bómi lọ. Wíwá tó bá rí bẹ́ẹ̀, ọpẹ́lọpẹ́ Ọlọ́run o. Àlọ́pẹ́lọpẹ́ Ọlọ́run o. Wíwá alọ́pẹ́lọpẹ́ Ọlọ́run o. Báwo ló bá ṣe gbọ́rọ̀ ayé ẹ̀ gbà o? Wíwá ọpẹ́lọpẹ́ Ọlọ́run o. Alọ́pẹ́lọpẹ́ Ọlọ́run o. Ó lọ́pẹ́lọpẹ́ Ọlọ́run o. Báwo ló bá ṣe gbọ́rọ̀ ayé ẹ̀ gbà? Wíwá Túndé Stainless ní kí ẹ o, Stainless ní kí ẹ o, Yàgùn mọ́nú ṣe wo òun náà ní kí ẹ o. Ọlámilékan ọmọ Akínyẹmí, ẹ̀gbọ́n Kamaldeen ìyẹn ní London, ẹ̀gbọ́n ti dòun ní Canada, òun náà ní kí ẹ o. Èèyàn ti Gbẹ̀ngà Gbẹ̀ngà o, ọmọ ti fàdáre o, ọmọ fàdáre ẹnì kan Ògúnyẹmí ní London, òun náà ní kí ẹ o, ó ní kí n kí ẹ. Balóbaló aláṣẹ Lọ́lá restaurant ní London, wọ́n kọ́ ti lẹ́ẹ̀rà tó mi sweetie baby, ọkọ̀ lẹ́ẹ̀rà tó ó kárí. Ó yá lẹ́ẹ̀rà tó, lẹ́ẹ̀rà tó. Malómaló aláṣẹ Lọ́lá, ẹni ròbí sí ẹ o, ìwà wọn ète wọn ni yóò jẹ wọ́n lẹ́sẹ̀, malo wá ló lẹ́yìn pẹ́. Ọlọ́run má máa jẹ́ òtẹ́ ọkọ̀ ló bá ọ̀tún gbàgbé oníkanwé, Ọlọ́run má máa jẹ́ òtẹ́. Malómaló wọ́n kọ́ ti lè ra tó àwọn tèmi ọlẹ́mi sùn kàn mí oṣooṣù. Kékeré wálé o, kékeré wálé o. Àjọlẹ́wà yìí lágbára ẹlẹ́nu máa rẹ̀ kẹ̀yà kéré wálé dandan ni. Kékeré wálé ọlọ́ntọ́yìn ọmọ bíbí ọmọ roga àwọn tèmi ọlẹ́mi sùn kàn mí mọ̀dá Daniel tèmi. Wọ́n lé ní kíyà o, oní kò bá ń kí bọ̀dá mú ìwá. Bàbá tó ní Daniel mi ó gbà fún ẹ tó. Mú ìwá ọmọ ogun lánàá. Èsì onífàfọ̀ tó ẹ̀yà lẹ́ni bí oníyàfọ̀ tó ẹ láéláé. Wúlọ́mọ tí ó bí ní fọ́tò tí ó yá. Èsì onífàfọ̀ tó ẹ̀yà. Ọlọ́run tóyìn ayé ti mú ìwá mọ̀nà Daniel ó yá ẹ̀lẹ́dàdì o. Yóò bàbá kọlọ́hún tóyìn oṣù tí lójú àrèrè ọmọ ma sísà tó jẹ́ sọ́gbà ṣeré àti Nàìjíríà mú ìmọ̀ tí mo ránṣẹ́ sílẹ̀. Ṣọ́balẹ́jú wo ní fújì yó. Bóyá èlò lọ́jà ń jẹ Tóyìn bèbí, èrè lọ́lọ́jà ń jẹ wájèrè. Tóyìn èrè lọ́lọ́jà ń jẹ Tóyìn bèbí, èrè lọ́lọ́jà ń jẹ wájèrè. Wíwá kòtò rèé gẹ́gẹ́lé rèé o, ọmọ ara ayé lé o. Wọ́n gbẹ́ kòtò sílẹ̀, wọ́n tẹ̀ ní ilé lórí, wọ́n ní kó wá sùlẹ̀ a. Irọ́ ló pa bí pẹ́pẹ́yẹ bá jókòó ta, omi ní omi ṣu. Ìpọ̀rí ajá ò gbọ́dọ̀ mẹ́kùn dìbò bá. Aṣọ́jọ́ mi ẹ̀ Olúmúyìwá. Wàláì in the house, Roger on the beat, pẹ̀lú bọ́dá wáyé nìyí o, àbíjú manager, wáyé the printing, gbogbo lè kí ẹ tó. Óyá Tóyìn bèbí o, óyá jẹ́ ká jọjó. Tóyìn bèbí o, óyá jẹ́ ká jọjó. Ológun yáyá, orí mi ìyọ̀ǹda ńlẹ̀, ọmọ láwọn alẹ́ mi.